Ó ní kó gbé fún chairman ní Randa. Tọ̀ ìgbà tó gbé fún ẹ tó ní kó gbé fún chairman ní Randa, ṣé wọ́n mọ̀ pé ìbọn yìí wọ́n fi ń pààyàn ni? Ó mọ̀, ó mọ̀, ó mọ̀ pé wọ́n fi ń pààyàn ni. Tọ̀ ó sọ ọ́tọ̀ níbi yìí. Lẹ́yìn yẹn, ìgbà tó gbé Aminu tó fẹ́ gbé fún ní Randa, ó mọ Aminu, ó mọ̀ ẹ́? Ṣó mọ Aminu ní Randa? Aminu tó mọ̀?
Bàbá mi ní Aminu.
Bàbá ẹ ni, bàbá ẹ ni Aminu, bàbá ẹ ni. Tọ̀ bàbá ẹ ni Aminu, bàbá ẹ ni, òun ló bí ẹ.
Ní òbí mi.
So tí wọ́n bá ti lọ sí Benin, wàá lọ gbébọn, wàá gbé lọ fún Aminu.
Irọ́, ó ti kú, bàbá mi ó ti kú, ó ti pé.
Bàbá ẹ ti kú, ó ti pẹ́.
Tí àmà ní ó ní
Lágbá Ọlọ́run, lágbá àwọn ọ̀nàyé, lágbá Oòduà, ìwọ́kẹ́ ẹ̀ kú ni. Gbogbo àwọn yìí Fúlàní ń gbébọn rìn báyìí, àga ẹ̀ kú ni lágbá Ọlọ́run. Kóòrùn ń ṣe ń wọ̀ ìbàlẹ̀ wọ̀ Ọlọ́run wọlé pé àwa Yorùbá kò dá ẹ láàmú ẹlẹ́hàn ní lẹ́mù lágbá Ọlọ́run gbogbo ìyàsọ̀ àrò ẹ̀rọ mọ́ tó ìfẹ́ gbẹ̀gbẹ̀ lọ fámínú. Àmínú, Àmínú òkè ń da ẹran ni, sámínú náà ń dẹran ni.
ODF Àkèké, ODF Tàwọn is part of nínú àwọn iṣẹ́ tá à ń ṣe òun lélẹ́yìí ní Ìlara ní Ìmẹ̀kọ Àfọ̀n.
Ẹni tó ń gbé bọ̀ lọ fún ní Abẹ́òkúta, sóun náà ń da ẹran ni?
Òun ni àwọn tó ń gbé ìbọn cross nínú wọn náà làmú ẹ̀.
Òun náà ní chairman Fúlàní. So òun ló wá ń ràbọ̀ tí ń gbé fún yín, tẹ̀ fi ń ṣe gbogbo àwọn èèyàn léṣe.
Even ó tún ní national card ti Nàìjíríà ní ọwọ́.
Kí lórúkọ ẹ̀? Ṣíàmà yẹn, kí lórúkọ ẹ̀?
Múmínì.
Múmínì, Múmínì lórúkọ chairman yẹn. Ọ̀dà kò sí wàhálà.
Nọ́mbà
Gbogbo nǹkan tí
Ó nọ́mbà lọ gbókù ẹ̀rí nọ́mbà ẹ̀.
Gbogbo nǹkan tí máa gbọ́, gbogbo nǹkan tá ń béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn fún ẹ̀rí.
Láti Republic of Benin ló ti lọ gbé ìbọn ló ń gbé lọ.
Fún ẹ̀rí òun la ṣe ń béèrè gbogbo ìta ń béèrè.
So bẹ́ẹ̀ ni ó sọ pé chairman tó wà ní Randa ni wọ́n ní kóun hand over ẹ̀ fún òun ló máa bá wọn gbé kọjá.
Àwọn àgbàlagbà, àwọn tí wọ́n mú ẹ, wọ́n máa fà á lé ọlọ́pàá lọ́wọ́.
Òun náà fúnra tí ń fi ẹnu ẹ̀ ṣe àlàyé.
Pẹ̀lú ìbọn tó gbé dání.
Kì í ṣe pé bóyá pé a lù ú, a ṣe nǹkan kan fún un tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Èèyàn mélòó ló ti parí? Èèyàn mélòó ló ti parí?
Kó tó máa jẹ́wọ́ tó náà ti mọ̀ pé ilẹ̀ ti mọ́ bá òun báyìí. So mo ní kí n fún gbogbo ODF ní àbọ̀ nínú àwọn iṣẹ́ tí Dr.
Èèyàn mélòó ló ti ṣe bìsímìlà tó ti dúnbù ẹ̀? Èèyàn mélòó?
BJ gbogbo wa lọ́wọ́ gbé wa lọ́wọ́ òun là ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí.
O tún rẹ́rìn. O tún rẹ́rìn.
Èèyàn mélòó ló ti pa?
O gbé bọ̀ tó fẹ́ fi pààyàn dání, o tún rẹ́rìn.
Ó pé ẹ kò ṣe ń sọ ní wí, kò ní iye ní wí fún yàn.
Ok, wọ́n ní mélòó kò rí.
Ó rẹ́rìn ni.
Ó rò pé fóònù ti gbé mi.
Ẹ mẹ́jà ojú èèyàn mú.
Ẹ má yà ojú yàn mú o.
Ṣé o rò pé fóònù ló jí gbé mi? Ṣé o rò pé tẹ̀sùbà ní kẹ́kẹ́ gbé dání? O rò pé tẹ̀sùbà ni? Wọ́n ń bi ẹ́ lọ́rọ̀, o sì ń rẹ́rìn.
Ìkò lè tí bí ìfẹ́ gbà ní ọwọ́ ìjẹta ẹni.